Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe mí lógo torí pé ó ti yàn mí. Àtòríṣe ooo, àtòríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o. Mo jí, mo jí sáyọ̀ bàbá, mo jí, mo jí sáyọ̀ bàbá. Oní burúkẹ́ ni rẹ kó yẹ̀yìn dúdú guys. Alákànṣe ti àgbèrọ̀rí bó ti wù kó rí lórílẹ̀‐èdè yìí o. Ọlọ́run fún mi lọ́nà tèmi. Àtòríṣe o, àtòríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o. Dan da dan da dan da dan dan da dan da dan dan da. Dun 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 dun. Bam ba dan da dan dan da dan da dan dan da. Dun da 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 dun da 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 da. Mo jí, mo jí, mo jí sáyọ̀. Alákojú ọ̀run. Mo jí Ọlọ́run o, mo jí, mo jí sáyọ̀. Bàbá mi lórúkọ rẹ̀, mo jí, mo jí sáyọ̀. Láti jíjí mo jí lówùúrọ̀, jíjí mo jí lówùúrọ̀ yìí o. Ìgbà rẹ̀ alákòóso ọ̀run. Ọba tó ń ṣohun àrà láyé mi. Ọba tó gbẹ náà káàkiri. Mo jí Ọlọ́run o, mo jí, mo jí sáyọ̀. Ògo ni fún ẹ bàbá. Mo jí, mo jí sáyọ̀. Ọ̀kànlá jẹjẹrẹ àná àná o, tí wà rere bàbá. Ọ̀gbẹ́ alágbó ọ̀rẹ́ ọ̀fẹ́ o Jésù. Yéè, mo dúpẹ́ òre ọ̀la. Mo jí sáyọ̀ bàbá o, mo jí, mo jí sáyọ̀. Mo jí, mo jí. Báńkà 240 sí, 240 síbòmí náà. Wàá máa lébẹ̀lẹ̀ 240 84. Thousand ọ̀rẹ́ rẹ̀ ló ti máa yọ̀ títí láláì. Tọ́ ìmọ̀lẹ̀ rẹ̀ lọ́wọ́ WhatsApp ẹ̀. Tọ́ ìmọ̀lẹ̀ rẹ̀, tọ́ ìmọ̀lẹ̀ rẹ̀. Ọlọ́run o, àlẹ́ yìí ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ làwà yìí ó, ìgbà ìmọ́lẹ̀ làwà yìí. Òjò mọ́ jígọ̀bà ayé ilé gbọ́ sísọ tọ́ ìmọ̀lẹ̀ rẹ̀. Yéè, àkọ́bí nínú ọ̀rọ̀ rẹ̀ gbàgbọ́ kò ní lọ lálá iṣẹ́, nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ lálá iṣẹ́. Yéè, bàsìkò mi bá ti tó, bá gógó mi bá ti lù, Ọlọ́run tètè sọ mú mi kí lè bá gbé ìgbésẹ̀ rere. Bàsìkò mi bá ti tó, bá gógó mi bá ti lù, Ọlọ́run tètè sọ rẹ̀ kí lè bá gbé ìgbésẹ̀ rere. Princess Bẹ́wàjì, sọ ìmọ̀lẹ̀ rẹ̀, sọ ìmọ̀lẹ̀ rẹ̀. Ayé yìí ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ làwà yìí ó, ìgbà ìmọ́lẹ̀ làwà yìí. Yéè, gbọ́dọ̀ tí jọba ayé lè jọ tọ́ ìmọ́lẹ̀ rẹ̀. Good morning. Gàgàdàgà gàgàdàgà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́dẹ́gẹ́ gẹ́gẹ́dẹ́gẹ́ gẹ́gẹ́dẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́dẹ́gẹ́ gẹ́gẹ́dẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ ó mú sólò, ẹ ó mú sólò. Tíre ayọ̀ mi bá dé, ẹ ó mú sólò. Yé, ẹ ó mú sólò. Nígbà tíre ayọ̀ mi bá dé, ẹ ó mú sólò. Yé, ẹ ó jàlága o, jàlága o.
Ẹ ó jà alága o nígbà tí promotion mi bá dé. Ẹ ó jà alága yé, ẹ ó jà alága nígbà tí promotion mi bá dé. Ẹ ó jà alága yé. Ọdún ìtì ọdún yìí títí ń lọ Olúwa, títí ń lọ Olúwa. Gbogbo ayé ló ti mọ̀ mímọ́, ó pọ̀ jù bàbá. Ọlọ́run, wọ́n retí o ògo rẹ̀ lára mi. Yéè yéè, bàbá mi, wọ́n retí o ògo rẹ̀ lára mi. Yéè, jẹ́ kí ògo, jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí àánú ṣẹlẹ̀. Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀, Olúwa. Ọlọ́run o, jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́, Olúwa, kí wọ́n rí ògo rẹ̀ lára mi, nílé mi, nílé mi àti nídìílé mi. Good morning. How was your night, guys? How are you guys doing? Ẹ má gbàgbé láti tẹ̀lé, láti follow. Ẹ má gbàgbé láti like and follow Mummy Anna Mayowa One. Ibẹ̀ gangan láwùjọ wa máa wà. Guys, ẹ bá wa follow page yẹn massively. Ṣé kò yẹ yín ni? Ẹ má gbàgbé láti follow page yẹn. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ibẹ̀ la mọ́ máa wà. Ṣé kò yẹ yín sìn? Àmọ́ máa share síbí báyìí. Ẹ má bá wa share page. Tá a bá ti gbé nǹkan síbẹ̀, kẹ́ bá wa share. Ẹ bá wa share, ẹ bá wa share. Jẹ́ kí page yẹn kó trend. Kí ni mo gbé wá fún yín láàárọ̀? Kí ló ń ta ẹ́ lára, Lizzy? Ó ṣe bàbá, ó yẹ kójú tì ẹ́ nìyà, Lizzy Anjorin. Ó yẹ ká yí ẹ kí kó o sọ fáwọn yẹn pé ayé ẹ ti bàjẹ́. Mo sọ fún ẹ nígbà yẹn tó ṣe fúngbélé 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 fúngbélé. Ṣé kò yẹ? Tó ṣe fúngbélé fúngbélé tó sáré bọ́ síta. Ẹni tó bá love èèyàn genuinely, ṣé kò yẹ yà ẹ, ò ní ṣépè fọmọ ẹ. Kò yẹ yà ẹ, máa fi yí ẹ yí pé tèmi ló máa fi ṣàṣemọ lórí ìkànnì. Ṣé kò yẹ yà ẹ? Máa fi yí ẹ yí pé tèmi ló máa fi ṣàṣemọ. Kí ni mo sọ fún ẹ? Máa fi yí ẹ bẹ́ẹ̀. Ṣé o ti rí gbogbo nǹkan RIP sórí Máyọ̀wá? Kò kàn mí, kò tí ì yẹ ẹ. Máa ba lé ìyá ẹ jẹ́ débi pé ó máa námì, ó máa lápẹ̀rẹ̀. Ayé ìyá ẹ wàá di wèrè, wọ́n á gbé ẹ lọ síta cattery home. By the time táyé ìyá ẹ bá bàjẹ́ tán, wọ́n bẹ ké lórí ìkànnì yìí. Kí ló kàn? Kí ló kàn mí gbogbo RIP tó nǹkan kìíní kan tó nǹkan káàkiri? Gbogbo yín ọ̀kan wa. Kókó ni pé ọmọ wà láyé. Kò yé ìyá ẹ. Kókó ni pé ayé ẹ ti bàjẹ́. Lizzy Anjorin, yóò róògùn ẹ̀ ṣe. Ayé ẹ bàjẹ́, ayé ẹ di rádaràda lórí ìkànnì. Ìgbésí ayé ẹ ti ń jégéjégé. Ẹ ló ace. Ó ti yé ẹ̀yà ẹ. Ọmọ tó lọ jágbà flọ́rí ikú tó jágbà, òun ló máa padà sin, òun ló máa padà kọ́ RIP lórí ẹ̀ last. Ṣé kò yé ìyá ẹ? Flọ́rí ikú tó jágbà, òun ló máa padà sin. Kò yẹ. Máyọ̀wá wà òkè, ó wà òkè. E dey pain you get. Ó wá dùn yín, ó dùn yín. Ó ẹrí kíní yẹn, ó dùn yín. Mi ò mọ̀ pé ó ti gone so sùn. Mi ò mọ̀ pé flọ́rí ikú náà ti lọ. Mi ò mọ̀ pé ó ti gone so sùn fún un. Mi ò mọ̀. Àbígbà tá a rí lórí péjì Lizzy tí ọmọ bíbí onú òun ó ti kú. Gbogbo sí ayé ẹ, nǹkan tó lò títí títí tó lò, nǹkan tó ṣe fún Tóyìn Abraham nìyẹn o, tí gbogbo ayé sọ fún ẹ pé kò yé ṣe bẹ́ẹ̀ mọ́. O tún kọ́ RIP, o sì ń kọ́ RIP sórí tó kí lorúkọ ẹ̀, Priscilla. O kọ́ RIP sórí Ìyábọ̀ Òjó, o kọ́ RIP sórí Tóyìn. Ìgbésí ayé ẹ, wàá máa ṣubú lé ohun ohun burúkú máa. Of course, I'm keeping it. Ìgbésí ayé wọn ń dání. Do better. Sọ fún àwọn olórí burúkú. Ó ti yẹ. Lizzy, jẹ́ tọkíní kan fún ẹ. Do better. Wá bá wa tó máa ṣe ń blog. Kò yẹ. Innocent làwọn ọmọ, àwọn ọmọ wà innocent. Kò yẹ ìyá ẹ. Bọ̀ tó bá ń bá àwọn èèyàn jà, wàá máa ṣépè fáwọn ọmọ wọn. Olórí burúkú ẹ̀dá ènìyàn, òun ló máa ń support ẹ̀ ṣe ibi, because aláyé bàjẹ́ bí irú títí ẹ náà ni wọ́n, because wọn ò lè jèrè ọmọ. Ẹnikẹ́ni tó bá ń ṣe ibi pẹ̀lú ọmọ ọlọ́mọ, irú onítọ̀hún ò lè jèrè ọmọ. Ó kàn wálé ayé asán ni. Lizzy, nǹkan ẹ̀sìn tó máa jálù ẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ó tiẹ̀ ti rí àpẹẹrẹ látànà, ó ti rí àpẹẹrẹ ẹ̀ látànà. Wàá ṣe ẹ̀sìn, wàá ṣe ẹ̀sìn awórò tó máa gbá ski. Ó tí rí nǹkan kan o. Ọmọ àwọn tó máa gbà ẹ́ lẹ̀, Àwọn yábà póòsì ló máa padà gbà ẹ́ lẹ̀. Ó tí rí nǹkan kan, mo sọ fún ẹ, omi lèmi. Ẹni tó bá dojúkọ mi, ó dojúkọ mi. Kò yé ìyá ẹ. Omi lèmi, kò ní kò sí ẹnì kankan tó máa ń bòmí ṣọ̀tá. Ó rí pé ìgbésí ayé ṣé ó ní ìsinmi láti gbà yẹn? Ó ní ìsinmi látijọ́ tó ti rò bóyá wọ́n ná àmọ́ Máyọ̀wá pé kó wá gbé ẹ ṣubú ni. Ó padà ṣubú, ó padà torí pé nǹkan tó sọ ni àdẹ̀mú lọ sínú ilé àìṣẹ́. Ó dẹ̀ di dandan kó ṣubú. Ìwọ ló béèrè fún ìṣubú nínú ayé, ó dẹ̀ di kó ṣubú tẹ̀mítẹ̀mí, taratara. Wàá ṣubú ẹ̀mí, wàá ṣubú ara. Gbogbo sí ayé ẹ lọ́wọ́ tẹ̀nísìn, gbogbo sí ayé ẹ, ayé Anamáyọ̀wá dramatically. Màá gbé fídíò yìí sí ẹ lójú o. Mi kì í like kí n máa ṣe nǹkan kí ẹ máa ní mi lára. Gbogbo nǹkan tó nídìí ó wà lórí WhatsApp ẹ. Go and check your WhatsApp. Ẹ lọ check WhatsApp yín, gbogbo ẹ ló wà níbẹ̀. Mi like máa ṣe show kí n máa pause. Ti woman yẹn 240, ẹ label 240, pọ̀mọ́ 240 nìkan ló fẹ́. 240 pieces, that's £200. Ẹ label, máa wá wrap ẹ. Ti woman kejì yẹn 84, pọ̀mọ́ 84 àti ginger méjì. Ok, ginger lè fẹ́ mú jẹ́ ń sún. Ẹ gbé ginger ẹyọ kan, ẹ gbé. Yeah, ok, má bínú. All right then. Àti èlùbọ́, ẹ gbé èlùbọ́ jáde. Máa ṣe show yìí sí tán 5 minutes, a lè jọ ṣe èyí tó kù. Ẹ kó àwọn èlùbọ́ yẹn síta, èlùbọ́ márùn-ún, ẹ kó síta. Ẹ ṣe, ẹ má bínú, ẹ má bí máa ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ó ti tán. Ṣé kò yẹ yín sìn? Níjẹ́ mi ti like máa bá Yorùbá ìwé owó. Yorùbá ti bá Yorùbá ṣiṣẹ́, wọ́n máa ṣe owó aha lẹ́wọ́n máa lò, ẹ máa lo ẹ pa ni. Ah, mo like kí n fi ayé mi pẹ̀lú owó, kí n wà free, but Yorùbá máa feel pé you are rude. Ó sì yẹ yín sí. I love working with people that we gonna free ourselves. Kò ní ṣe ẹ máa lo ẹ mama mama mama. Mi really mi gbádùn ẹ. Ó ti yẹ yín sìn. It's gonna, ó máa sound pé èèyàn rude ni, èèyàn rude. I don't just, I like to flow. I like flowing. Mo máa ń like n flow bí bá ń ṣe nǹkan. Mi like máa lo ẹ sáà no, mo máa ń like ká flow. Tá a bá ń bá customer sọ̀rọ̀, hẹ̀hẹ̀, ká lo mà, but tá a bá ń bá ara wa ṣe, ká máa lo ó fún wa wa, wọ́n máa flow, wọ́n máa go kìíní. Ṣé kò yẹ yín sìn? Very wicked. Lizzy is very wicked. Òun lẹ tí rí lẹ́yọ kankan yẹn. Ta ló ní kọ́ RIP sí? Kò sí. Àwọn tó support yẹn gan wá sì padà wá kọ́ RIP lé wọn lórí, because Ọlọ́run ti fi wọ̀n mí pọ́n máa padà wá fi padà fi wọ́n ṣẹ̀sín, wá padà fi wọ́n ṣẹlẹ́yà. Inú mi dẹ̀ máa dùn ní. Ẹ̀yin student, àgàn fighting o, because ó ń bọ̀, ó máa wá ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Àdè gan fight mọ́ ẹnikẹ́ni. Ẹ jọ, ṣó ti yẹ yín sí? Kẹ pákó ẹwẹ orí Lizzy la wà. Ẹnikẹ́ni tó bá gbé fídíò wa nígbà yẹn, a máa gbé péjì yẹn rú alẹ̀. Ó ti yẹ yín sí? Àgàn fight. Ó ti yẹ yín? Àgàn fight. Ṣé kò yẹ yín? Tó bá ti dìgbà yẹn, because God have told me already, they gonna be put to shame. It's a must. They gonna wear the cloth of shame. They gonna wear the cloth of dishonor. They, yes, it's a must, because the wicked shall not go unpunished. That is what the Lord Almighty said. So guys, ẹ má gbàgbé láti ra ginger lọ́wọ́ wa. Kò sí nǹkan kan tó ṣe. She post it, she post RIP on Mayowa. Ó tún ṣe ní last week, ó ṣe ti Anna ní last week. Ó ti yẹ yín sí. Ẹ máa wo, ó ti yẹ yín sí. Ẹ ṣe àmọ́ ṣe ti rí péjì ẹ̀yẹn gangan ni kẹ́ máa fi dá padà sílé lórí. Dá padà ní péjì ẹ̀yẹn gangan ni o. Ẹ má kẹ́ni kankan má lo péjì ẹ̀ o. Don't use your page. Don't abuse any child. Ṣé ti yẹ yín sí? Ẹ má kọ RIP lórí ọmọ kankan, ṣùgbọ́n péjì wọn, àwọn ló máa fi ṣe dá padà sí bíbá. This is social media. Ṣé kò yẹ yín? Orúkọ burúkú tí wọ́n ń wá, they will go with their orúkọ burúkú. Àwọn ló ní orúkọ burúkú, àwọn ló gbé oògùn wá sórí social media. Gbogbo ayé ti mọ̀ wọ́n ló lóògùn. Ó ti yé yín sí? Gbogbo ayé mọ̀ wá pàwá máa ń ṣe dáadáa ni. Ó ti yé yín? Let remain like that. Ó ti yé yín sí? Ṣé kò yé yín? Anything tán bá ṣe, ẹ máa wò wọ́n báyìí. Ṣé ti yé yín? Because dápadà tí wọ́n máa gbá sí, ó máa hit, ó máa hit. Ṣé ti yé yín sí? Orúkọ wọn náà la máa fi ṣe fún wọn padà. Bẹ́ẹ̀ ni, torí pé orúkọ ibi ni orúkọ tí wọ́n ń jẹ́.
Ó dẹ̀ di dandan kí wọ́n jẹ ibi. Ṣé kò yẹ yín? Torí pé anything tí wọ́n bá ṣe, anything tí wọ́n bá ṣe, ẹ jẹ́ kí n rí. Àwọn kéré nínú the blogging. Àwa ti ń ṣe blogging láti 2015. Àwọn kéré sí blogging, wọn ò mọ blogging ṣe. Bó ṣe ń blog kọ́ nìyẹn. Ó ti yé yín sìn, nítorí pé Lizzy ò bímọ, àgàn ni Lizzy. Ó ti yé yín, torí pé Lizzy jẹ́ àgàn, àgàn ni Lizzy. Lizzy ò bímọ, torí tí Lizzy bá bímọ ni, ìṣe rere, ìṣe rere, kí lorúkọ ẹ̀, Priscilla, kò ní máa dùn ẹ́. Lizzy ó fọ́kọ̀, ó jọ́gọ́ bírè ni. Mo rí ẹ tó update tó sọ yí pé ṣé wọ́n rí ẹ kó ṣe wedding anniversary? Ṣé wọ́n ní wedding ni? Ṣé o ṣe wedding ni? Ṣé o ṣe wedding ni? Ìwọ ló fẹ́ yàn, èèyàn kan ló fẹ́ Lizzy, yóò ṣe wedding náà. Ó sọ pé ṣé wọ́n rí ẹ pé o ṣe wedding náà? Ta ló fẹ́ ṣe wedding anniversary fún? Ṣé ọkọ lọ́kọ tó lọ jágbà? Ṣé ọkọ lọ́kọ jọ látijọ́ tó ti marry, ṣe onísinmi? Ó nísinmi náà. Ìyẹn kọ́ ló ń pè ní wedding. Lọ́wọ́ gbogbo family Priscilla, gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀ pátápátá ló gbà lọ́wọ́ tẹsẹ̀. Ìlú yẹn gan gba Priscilla, wọ́n gbà wọlé nínú ìlú yẹn, wọ́n gba Priscilla wọlé. Ayé tiẹ̀ bàjẹ́ níbi tó ti fọkọ ni. Kò sí ẹbí kankan, kò sára, kò sólùbá sọ̀rọ̀, kò sí anybody fún ẹ. Jọ family ọkọ ẹ̀dà kò sí bábù, family Lawal dà, kò sí bẹ́ẹ̀. Níbo ni family Lawal wà? Bábù Lawal kò lẹ́nìyàn, ẹni kò lẹ́nìyàn ni Lawal. Kó ṣí orí burúkú ẹ lọ, kó ṣí orí burúkú ẹ lọ. Tí bá bẹ́ẹ̀ ṣe tá a ṣe máa ń ṣe nínú francas, Lizzy, wàá sunkún yá o. Àlà Ọlọ́run máa ń gbọ́ gbogbo ìtúyàn ọwọ́ mi ló wà o. Ìyálàyà ẹ̀ Ọlọ́run, small but mighty, anamáyọ̀wá, èèyàn kan ṣoṣo tí wọ́n ń pè ní people. Wàá ké, wàá ké, because battalion lèmi gangan fún ara mi. Battalion kò yé ìyá ẹ̀. Tí bá díjú mi tán, Lizzy, tí mi rí nǹkan kan mọ́, wàá sunkún. Lizzy, wàá sunkún yá ọ àlà. Kò yé ìyá ẹ̀. Ìkà tó wà nínú ẹ, òun ló ń jẹ́ kí ilé ayé ẹ má ṣe má bàjẹ́ dọ̀la. Wo bí kí ni gbé body ẹ, wo bí gbé body ẹ tó ṣe fún ẹ ní bàbá èpè. Àwọn èpè yẹn dẹ̀ ti rọ̀ mọ́ ṣẹ̀dá ẹ̀. Ó fún ẹ ní bàbá èpè tó gbá skilicious spiritual. Mi ìwọ ṣọ̀gá yẹn rí lánàá yìí, mi ò lè kúrò lórí show yẹn, mi ò lè kúrò bẹ́ẹ̀. Mo fẹ́ kí àwọn tèmi kan gbádùn show yẹn. Show yẹn gbá ski, ó fún ẹ jẹ́, ó fún yẹn jẹ, kó tiẹ̀ dẹ́rọ̀. Àgàgà caller tó pè wọlé yẹn, ó ṣìkìṣìkìṣìkì, wàá mọ̀ pé caller yẹn jẹ́ ń gbé ẹjọ́ ń sùn ni. Caller yẹn sọ gbogbo ìtàn ilé ayé ẹ, bí ayé ẹ ṣe bàjẹ́, bí ìgbésí ayé ẹ ṣe ń jégéjégé. Ṣé àwa lọ sọ fún ẹ pé kó lọ gbọ́kọ lọ́kọ ni? Àtijọ́ tó ti gbọ́kọ láyé ẹ ti bàjẹ́, Lizzy. Àtijọ́ tó ti gbọ́kọ láyé ẹ ti bàjẹ́, nígbésí ayé ẹ ti ṣá málámálá. Ó tí rí nǹkan kan, wàá kéku. I'm telling you, ó máa kéku ni. Tó bá rí ẹnikẹ́ni tó sọ fún ẹ yí pé òun nífẹ̀ẹ́ ṣọ́tọ̀ yẹn sì, Lizzy is a user. Lizzy, she is a user. She never loved nobody. Even Lati gan kò love her. Do you understand? Is a user. Anybody tó bá ṣe, tó bá nífẹ̀ẹ́ dáadáa, kò ní gbé ọmọ ẹ ṣépè. Ṣé ò ń gbọ́ mi? Ẹnikẹ́ni tí wà tí ẹ bá jà, tó jẹ́ pé ọmọ ẹ ló kọ́kọ́ gbé, tó bẹ̀rẹ̀ sí gbé ọmọ ẹ ṣépè, sá lọ. Ó gbọ́dọ̀ bá onítọ̀hún ṣe títí láéláé mọ́. Ṣé ti rí ìdí tí mo ṣe sọ pé mi àti ẹ̀ ò lè jọ ṣe? Láàárín 24 hours, ó ti ń gbé àwọn ọmọ mi ṣépè. Olórí burúkú ẹ̀ wá ní pé kán parí ìjà fún wa. Parí ìjà fẹ́mi àti ẹ. Ta ni onítọ̀hún tó fẹ́ parí ìjà yẹn fẹ́mi àti wọn? Ò tí bí sí ayé, wọn ò tí bí ẹ̀dá ní ọ̀sáyé. Tí bá gbọ́ kí Ọlọ́run mú mi lọ sọ́run ní ìgbà yẹn, mi ò lè gbọ́. Ọmọ nǹkan tó jẹ́ kí ojú mi ṣí sí ni, ojú mi ṣí sí gbogbo ohunkóhun ohun pé truly, truly, you never love me. You needed somebody to fight your battle. Òun ló ṣe wá bá mi. Ṣé kò yẹ? You don't love me for one sec. Gbogbo ìfẹ́ tó bá ń sa, you love her, you do. No, you will never come to my child tó bá love me. You will never abuse my child. O ò ní ever ṣépè fọmọ mi tó bá nífẹ̀ẹ́ mi. You don't love nobody. Do you understand? Nítorí ẹ̀ mo ṣe wò pé ó ń stress àwọn tó lọ pè. Òye ìyá ẹ̀, ó ń stress àwọn tó lọ pè kán wá parí ìjà. Parí ìjà fún àwọn ta ni? Ó fẹ́ parí ìjà, ó ṣépè fún ọmọ tèmi. Òfò ló máa ṣe, Lizzy. Wá ṣòfò, wá ṣòfò.
ni? Ṣó sick? Ìwọ tó wá sórí social media tó sọ pé ò ṣe saga nítorí pé mo wá owó sọ yí pé mo ṣẹ̀ ẹ́, láì ṣẹ̀, láì ṣe nǹkan kan fún ẹ, ó wá bọ́ síta, ó ṣépè fún ọmọ ti tèmi. Ó wá wò bóyá àwọn kan wà níbì kan tó la parí ìjà fẹ́mi àti ẹ. Odò òdì, odò òdì. Tí bá tún padà wá sílé ayé mi, màá tún bà tiẹ̀ jẹ́. Tí bá tún padà wá sílé ayé mi, tí bá rí ẹ, màá tún bà tiẹ̀ jẹ́. Mi ò lè bẹ́ẹ̀ ṣe títí láíláí. Ẹ̀ṣẹ̀ tó ṣe is unforgiveness, is unforgiveness. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mi is unforgiveness. Mi ò lè bẹ́ẹ̀ ṣe tó máa fi kú, tó máa fi kú ọ̀láyé. Ó dẹ̀ ní pẹ́ kú, kí n sọ fún ẹ, Lizzy, ó ní pẹ́ kú, ṣùgbọ́n o máa ráre, wàá ráre, wàá ráre, because nǹkan ti kọlù ẹ, àbìlú ti kọlù ẹ. Gbogbo èpè tó gbá àwọn ọmọ ọlọ́mọṣẹ́, ó ti ń jà nínú òun ẹ, ó ti ń jà nínú gbèsè ayé ẹ. Àbùlù burúkú ti kọlù ẹ, nǹkan ti ń ṣe ẹ́, Lizzy. Kò yé ìyá ẹ. Ó rí pé bó ṣe máa ń rí ni, ìyá ò bá bàtà tán, bàbá ò bá bàbá tán. Ó rí pé nǹkan ti kọlù ẹ. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó wà innocent lórí social media, tó wò pé nítorí pé ò nífẹ̀ẹ́ ìyá wọn, tó ti sọ̀rọ̀ burúkú sínú ìgbésí ayé wọn, ó wá ń jà ẹ́. Ó tí ì rí nǹkan kan o, Lizzy Anjorin. Èmi mo sọ bẹ́ẹ̀, omi ló sọ bẹ́ẹ̀ fún ẹ, olórí dẹ̀ ló ń pè. Ṣé kò yé ìyá ẹ? Ó kéré gan. Gbogbo eré tó sá pé kí ìyá ẹ lè kú, ó mọ̀ pé mi àti ilẹ̀ àti múlẹ̀, mo ti bálẹ̀ múlẹ̀, ilẹ̀ ò lè gbé mi mì. Torí pé ó mọ nǹkan tí ilẹ̀ sọ fún mi. Ó ní pé kò tí ì yá, kò yá, torí pé mo mọ orúkọ tí ilẹ̀ ń jẹ́, ilẹ̀ ò lè lanu gbé èmi mì. Ó tí ìwọ ló máa fi rọ́pò ẹ̀mí tèmi, Lizzy. A máa fi ẹ̀mí tiẹ̀ rọ́pò ẹ̀mí èmi àtàwọn ọmọ mi. Ó ti yẹ gbogbo ìdílé ẹ pátápátá, gbogbo ẹ̀mí ìdílé ẹ pátápátá, a máa fi rọ́pò ẹ̀mí èmi Ọlábísí, ọmọ bíbí inú Táíwò. A máa fi rọ́pò ẹ̀mí Máyọ̀wá, a máa fi rọ́pò ẹ̀mí Anna, a máa fi rọ́pò gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Ẹ̀mí gbogbo ìdílé ẹ la máa fi rọ́pò, torí pé àwọn ọmọ mi ò ṣetán ikú. Gbogbo ẹni tó bá rokú ro Anna, tó bá rokú ro Máyọ̀wá, tó bá rokú ro mi, kọ́ máa nìṣó lọ́run tọmọtọmọ. Kí gbogbo wọn máa nìṣó lọ́run tọmọtọmọ wọn ni o, torí èmi ò ṣetán ikú. Kò yẹ. I will not be buried and I will not send me into my inbox before 2 o'clock, okay, and leave the rest for throughout this week, throughout this week, and see how the change is going to manifest. Listen properly what you want. Seven is a perfection. Ẹ pé ìjọ tí Priscilla, because they don't understand. Ó ti yé yín sìn, they don't understand the nature. Ó ti yé yín. Priscilla ṣe wedding on the 7 and is a perfection. Seven is a perfection. Ó ti yé yín sìn. God perfect everything that concerns Priscilla. Kò yé yín sìn, because they don't understand the nature. Ṣé ó ti yé yín? So di dandan, olókìkí ni Priscilla. Even where God is taking Priscilla to, Priscilla mama wò pé, "Am I the one? Can you guys pinch me if I'm the one?" Yeah, nǹkan tí Ọlọ́run máa ṣe nínú ìgbésí ayé ẹ̀ dramatically, tọ́lọ́run ṣe máa gbé Priscilla káàkiri ní rere ni o. Ọ̀tá máa sunkún ni. It is better for you now to key into the testimony of Priscilla than you curses her. Kò tí yẹ yín sìn, because God have not finished decorating her. Kò tí ì ṣetán láti, God have not finished decorating her. Kò tí ì tán. Ẹ sì máa rí oore tí ò ṣe fọwọ́ bò ní ògo tí ò ṣe fọwọ́ bò ní ògo Priscilla. Ẹ gbàgbé bó ṣe happen, ẹ gbàgbé bó ṣe happen. Ògo tí ò ṣe fọwọ́ bò ní. Kò tí ì yẹn sìn. Kó má ṣépè fún. You will be blessed, you will gonna be blessed. Kò yé ẹni. Ògo tí ò ṣe fọwọ́ bò ní Priscilla. Ṣé kò yé yín sí? So guys, ẹ má gbàgbé, have that in mind before 2 o'clock. Kó tó tó 2 o'clock, seven things that you don't want. You know I don't know you from Adams. Seven things that you don't want, seven things that you want God Almighty to do for you in this year 2025. Okay, you write it. Seven things I want, seven things I don't want in my life. Search yourself. What are those things that you don't want God to remove from your life?
What was those things that has been following you for so many years and you want God to end it? You want the end to come now. Don't forget to write it before 2 o'clock, okay? Write it and you will see it will come to an end in the mighty name of Jesus. So guys, let me be going. Thank you, Jare Uncommon Grace. Thank you. Thank you. Lizzy, I will move o. Voice note, wọ́n ti send the voice note rẹpẹtẹ. You are still gonna jẹgba. Ọlọ́run máa gbọ́, ó máa jẹgba kú lórí péjì tiwa ní ṣé kò yẹ. Gbogbo RIP tó ń kọ sórí Florry ikú, lórí ta ló tún kọ RIP lé lórí náà? Ẹ ó kọ RIP lórí Àríkẹ́, ó dẹ̀ tún kọ RIP lórí Lawan. Àbí ẹ máa náà tiẹ̀ gbogbo àwọn tó kọ RIP lé lórí o. Ó kọ RIP lórí Lawan, ó dẹ̀ tún kọ RIP lórí Lizzy gangan, ó tún kọ RIP lórí Lizzy Anjorin gangan, ó dẹ̀ tún kọ RIP lórí tani o, lórí Sodiq. Ó ti yé yín sìn. Ẹ máa wo gbogbo wọn o, ẹ máa gbọ́ o. Ó kọ RIP lórí Àríkẹ́, ó kọ RIP lórí Sodiq, ó kọ RIP lórí Lawan, ó dẹ̀ tún kọ RIP lórí Rotimi, ó dẹ̀ tún kọ RIP lórí taniná, lórí Florry ikú, ó dẹ̀ tún kọ RIP lórí ẹ̀. Ẹ note ẹ̀ dáhùn kó yé yín bẹ́ẹ̀ yẹn. So guys, mi ò fi yín sílẹ̀. I love you guys. Ó dàbọ̀. Ẹ má gbàgbé nípa ginger, guys. Bí mo ṣe sọ lá níwájú, ẹ bá wa follow gbogbo àwa tá a wà lórí péjì. Ẹ bá wa follow Mummy Anamayowa one, Mummy Anamayowa one. Ẹ máa rí i pé mo tag ẹ sórí show tí mo ń ṣe. Ẹ bá wa follow ẹ massively. Yẹ ó kọ RIP sórí Rótìmí náà. Yẹ ó kọ, ó dẹ̀ tún kọ sí ọmọ tí Rótìmí bí. Yes, ẹ má gbàgbé. Yẹ ó dẹ̀ tún kọ RIP sórí Adóbímpé. Ẹ ó kọ síbẹ̀ náà, ó kọ. Wow, that was massive. Ẹ sure ẹ send the picture yẹn sí mi. Wow, I would love to share that one. Gbogbo àwọn tó bá kọ RIP sí lórí, ẹ jẹ́ ká máa share kí gbogbo ayé máa rí. Ẹ jẹ́ ká máa share. Ó ti yẹ yín sìn. Ìyẹn ò kàn wá o. Gbogbo bullshit yẹn kò kàn wá. Ó jó wọn, ó dùn wọn, ó dùn wọn gan. Ọlọ́run máa ń gbọ́, ó dùn wọn. Ó tún kọ́ sí yẹn náà. Ah, no, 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 yín ò dáa ẹni tó ràn án lọ́wọ́. Ah, no, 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 no. Ah, no, ó dá bẹ́ẹ̀ yẹn. Ah, Lizzy, wáyé tó ṣe ń ṣe kàbẹ́ mímọ̀ kó ní kà ní ẹ̀. Ó máa ń ṣe bí gan. Lizzy, ìkà ni ẹ o. You are so wicked, Lizzy. Ìkà ènìyàn ni ẹ. Guys, mo fi yín sílẹ̀. Let me be going. Mo fẹ́ lọ ṣe ọjà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣáré ṣe ọjà. Oh, mommy, ẹ ṣé gan. Thank you for the star. God bless you. Wow. Thank you so much, mommy. Thank you for the star. God bless you, ma. God bless you for the star. Guys, I need to go in. Gàrí Ìjẹ̀bú.